Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lónìí tí ń ṣe ọjọ́ 18 oṣù kẹjọ ọdún 2022, ìròyìn àpapọ̀ náà la mú wá fún yín látẹnu èmi Sani Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn ọ̀hún fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Ẹgbẹ́ IPOB ti nàka àléébù sí ti Miyetti Allah gan-an wípé àwọn gan ló jẹ́ agbódegbà fún àwọn jàǹdùkú àti àwọn alákatakítí lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Lọ́wọ́ kan náà sì rèé, iléeṣẹ́ ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti fọwọ́ tẹ́lẹ̀ láfọlọ́run ṣẹ̀rí wípé àwọn yóò ṣe ìwádìí rè wípé àwọn mọ ohun tó ń ṣẹlẹ̀ gan lórí bí iléeṣẹ́ ọlọ́pàá ti ṣe fọwọ́ òfin mú àwọn ọmọ ológun méjì kan lórí pé wọ́n pa èèyàn. Bákan náà sì rèé, àlùfáà àti ìjọ Àgùdà kan ni ó ti rọ àjọ ASUU báyìí láti wá ọ̀nà míì tí wọn yóò gbé ọ̀rọ̀ ìyanṣẹ́lódì wọn gbà, bó tilẹ̀ jẹ́ wípé ìjọba àpapọ̀ gbẹnu dákẹ́ lórí ọ̀rọ̀ náà. Bákan náà sì rèé, àwọn tí ó jẹ́ ọba aláyé méjì kan ni wọ́n bẹ̀rẹ̀ sí ní wọ̀yá àjà pẹ̀lú ra wọn ní ìlú Àkúrẹ́. Lọ́wọ́ kan náà, àwọn ará ìlú kan tínú ń bí ni wọ́n ti pa olè kan ní orílẹ̀-èdè wa Nàìjíríà bí. Lọ́wọ́ kan náà sì rèé, àwọn ará ìlú Èbìrà kan léyìí tó wà fi ìkàlẹ̀ sí ìlú Oǹdó ni wọ́n ti wọ́gi lé ìṣẹ̀ṣe ní ìlú Oǹdó náà. Nínú ìròyìn aré ìdárayá, ikọ̀ Falconet wọn ni wọ́n ti já kulẹ̀ báyìí lẹ́yìn ìgbà tí torílẹ̀-èdè Netherlands nà wọ́n ní àmì 2-0. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ tún fèròǹgbà yìí síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ tún fèròǹgbà yìí síbẹ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ tún fèròǹgbà yìí síbẹ̀. Ẹ má gbàgbé ńkọ́ wípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan ló ń jẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ọ̀sàlẹ̀, ẹ̀kọ́ sílẹ̀, ẹ tẹ̀ sórí aago yín, ẹ pè wá, ẹ̀rọ ìpolówó ọjà agbọ̀nlẹ̀ láǹfààní láti máa já sí o. Ìròyìn ọ̀hún rèé o lẹ́kùnrẹ́rẹ́. Ẹgbẹ́ IPOB ti nàka àléébù sí ẹgbẹ́ Miyetti Allah gan wípé àwọn gan ló jẹ́ agbódegbà fáwọn àgbésùmọ̀mí tòun ti àwọn oníwàhálà lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹgbẹ́ tí a mọ̀ sí IPOB ni wọ́n ti nàka àléébù báyìí sí ẹgbẹ́ kan tí a mọ̀ sí Miyetti Allah, lẹ́yìn tó jẹ́ wípé tí àwọn ni wọ́n jẹ́ ti darandaran, níbi tó ti ń sọ fún wọn wípé láti ìgbà tí ààrẹ Muhammadu Buhari ti gorí àlééfà gẹ́gẹ́ bí ààrẹ lọ́dún 2015 ló ti jẹ́ wípé ẹgbẹ́ ọ̀hún ti ń fa lọ́gbọ́lọ́gbọ́ tòun ti wàhálà lórílẹ̀‐èdè yìí. Ìròyìn ọ̀hún tẹ̀wájú wípé ẹgbẹ́ IPOB ọ̀hún ló sọ̀rọ̀ náà jáde lẹ́yìn ìgbà tí ẹgbẹ́ Miyetti Allah nàka àléébù sí ẹgbẹ́ IPOB wípé àwọn gan ló ń bẹ lẹ́yìn orò àwọn kan tí wọ́n ń pè ní Obidient. Ìròyìn ọ̀hún tẹ̀wájú wípé ẹnìkan tí ó jẹ́ agbẹnusọ fún ẹgbẹ́ IPOB ọ̀hún, ìyẹn Emma Powerful, òun ló fọ̀rọ̀ ọ̀hún léde wípé àwọn Miyetti Allah ni wọ́n tún nàka àléébù sí àwọn wípé àwọn wà lẹ́yìn àwọn Obidient. Ó pé ṣùgbọ́n àwọn tí ó jẹ́ Miyetti Allah ọ̀hún gan ni wọ́n jẹ́ agbódegbà fún àwọn tí ó jẹ́ darandaran tó sì ń da wàhálà láàmú, da wàhálà sílẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó pé bí wọ́n ṣe nàka àléébù sí àwọn wọn ló jẹ́ ọ̀rọ̀ tó yẹ pé ó jẹ́ ẹ̀rín fún àwọn. Ó pé láti ìgbà tí àwọn ti dá ẹgbẹ́ IPOB sílẹ̀ ló ti jẹ́ wípé àwọn kò nífẹ̀ẹ́ sóhunkóhun tó ní ṣe pẹ̀lú òṣèlú lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó pé tí ẹ bá wò ó dáadáa tẹ̀sí wò bọ̀, ẹgbẹ́ àwọn MACBAN ọ̀hún tó jẹ́ ti Fúlàní gan ló jẹ́ wípé àwọn gan ni wọ́n jẹ́ agbódegbà fún àwọn tó jẹ́ Boko Haram pẹ̀lú àwọn agbésùmọ̀mí míì lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n tẹ̀síwájú wípé àwọn mọ̀ wípé àwọn tó jẹ́ Fúlàní darandaran ọ̀hún ni wọ́n ń da orílẹ̀-èdè Nàìjíríà láàmú látàrí wípé ààrẹ Muhammadu Buhari gan ló wà lórí oyè. Wọ́n wá tẹ̀wájú wípé àwọn kò fọwọ́ sí ti Peter Obi wípé kó jẹ́ dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, torí pé àwọn mọ̀ wípé bó bá ṣe lọ bó bá ṣe bọ̀ ńkọ́, síbẹ̀síbẹ̀ àwọn ọmọ Nàìjíríà ò ní gbóríyìn fún wọn. Wọ́n tẹ̀wájú nínú ọ̀rọ̀ wọn wípé kí ẹgbẹ́ Miyetti Allah kí wọ́n dákun láti máa sọ wípé àwọn wà lára àwọn tó dúró sẹ́yìn Peter Obi táwọn sì jẹ́ ọmọ ẹgbẹ́ Obidient. Nínú ìròyìn míì, àwọn tí ó jẹ́ iléeṣẹ́ ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà Ni wọ́n sọ wípé àwọn yóò wádìí ìfìdíkòkò lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí iléeṣẹ́ ọlọ́pàá ti ṣe fọwọ́ òfin mú àwọn ọmọ ológun méjì kan wípé àwọn gan ni wọ́n pa àlùfáà kan lórílẹ̀‐èdè yìí. Ìròyìn ọ̀hún fi àfihàn wípé iléeṣẹ́ ológun ni wọ́n ti fọwọ́ tẹ̀lé láfọlọ́run ṣẹ̀rí wípé àwọn yóò ṣe ìwádìí lórí ikú èyí tí ó pa àáfàá kan tí a mọ̀ sí Sheikh Goni Gazau, ìyẹn tó wà ní ìpínlẹ̀ Yobe o. Wọ́n pé lórí ìròyìn ọ̀hún lẹ́yìn tí àwọn gbọ́ ló jẹ́ ìbànújẹ́ fún àwọn. Ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọ̀hún, ìyẹn Kennedy Anyanwu, òun ló fi ọ̀rọ̀ ọ̀hún lóde wípé àwọn ti gbọ́ wípé iléeṣẹ́ ọlọ́pàá ti fọwọ́ òfin mú àwọn tí ó jẹ́ ọmọ ológun méjì kan, wípé àwọn gan ni wọ́n pa àlùfáà kan èyí tó orúkọ rẹ̀ ń jẹ́ Sheikh Goni Gazau, èyí tó wà ní ìpínlẹ̀ Yobe o. Ìròyìn ọ̀hún tẹ̀ wájú wípé àwọn ti gbé àwọn tí ó jẹ́ àjọ kan kalẹ̀ láti rí wípé wọ́n ṣe ìwádìí ìfìdíkókò ọ̀hún, kó sì wípé wọ́n fi ìyà tó tọ́ jẹ àwọn ọmọ ológun ọ̀hún lẹ́yìn tó bá rí wípé wọ́n jẹ̀bi ẹ̀sùn náà. Ìròyìn ọ̀hún wá fi àfihàn wípé tẹ́ ẹ̀ bá gbàgbé, àwọn kan ni a gbọ́ wípé wọ́n ṣàdédé ṣe ìkọlù sí àlùfáà ọ̀hún léyìí tó jẹ́ wípé ó ń lọ láti ìlú Gaza sí Kánò náà ni. A gbọ́ wípé àwọn wọ̀nyí ni wọ́n jẹ́ ọmọ ológun tí wọ́n sì wà nínú mọ́tò kan léyìí tó jẹ́ wípé wọ́n padà pa arákùnrin náà. Ìròyìn wá fi àfihàn wípé iléeṣẹ́ ọlọ́pàá, ìyẹn láti ẹnu agbẹnusọ wọn, ìyẹn DSP Dungus Abdulkareem, ni wọ́n ti sọ wípé lóòótọ́ ni àwọn gbọ́ wípé àwọn kan ni wọ́n gbé ìbọn AK-47 tí wọ́n sì ṣe ọ̀ṣẹ́ náà, ṣùgbọ́n tó jẹ́ pé àwọn ti fi ọwọ́ òfin mú wọn. Ṣùgbọ́n lẹ́yìn rẹ̀yìn, iléeṣẹ́ ológun wá ń kí àwọn ẹbí àwọn tó àfáà ọ̀hún láti fi ọwọ́ wọ́nú kí wọ́n sì máa retí ọ̀rọ̀ iṣẹ́ Ọlọ́run. Nínú ìròyìn míì, àlùfáà ìjọ Àgùdà kan ni ó ti rọ àjọ ASUU báyìí láti wá ọ̀nà míì léyìí tí wọn yóò gbà láti bá ìjọba àpapọ̀ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìyanṣẹ́lódì èyí tó ń lọ lọ́wọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹni tí ń ṣe àlùfáà ti ìjọ Àgùdà kan, ìyẹn tí àti èyí tó wà ní Èkìtì, ìyẹn Felix Àjàkáyé, ni ó ti sọ̀rọ̀ jáde báyìí ní àná wípé kí àjọ ASUU wá ọ̀nà míì láti rí wípé wọ́n kojú ìjà pẹ̀lú ìjọba o lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí wọ́n ṣe ń jẹ wọ́n lówó àti ohun tó ń béèrè tó sì jẹ́ ẹ̀tọ́ wọn. Ó tẹ̀wájú nínú ọ̀rọ̀ rẹ̀ ní ìgbà tí wọ́n ń ṣe àmì ayẹyẹ kan èyí tí wọ́n fi ń dá ẹni tí a mọ̀ sí Pòfẹ́sọ̀ Edward Ọláonípẹ̀kun lọ́lá, léyìí tó jẹ́ wípé òun ni ó jẹ́ ọ̀gá àgbà tó ti gíwá ilé ẹ̀kọ́ ọ̀hún fún odidi ọdún 3. A gbọ́ nínú ìròyìn pé àlùfáà ọ̀hún sọ wípé ìgbésẹ̀ ọ̀hún ó ṣe pàtàkì látàrí bí ìjọba ti ṣe rí ìyanṣẹ́lódì ọ̀hún gẹ́gẹ́ bí ohun tí ò mì wọ́n lára àti rárá tí ò sì ní nǹkan kan tí yóò ṣe fún àwọn. Ìròyìn ọ̀hún tẹ̀wájú wípé ẹlòmíì tóun náà tún jẹ́ àlùfáà níbẹ̀, ìyẹn àlùfáà Lawrence Adétọ́lá, òun náà sọ̀rọ̀ púpọ̀ tó sì sọ wípé ọ̀pọ̀lọpọ̀ tó wà ní ìṣèjọba ló jẹ́ wípé agídí tòun ti agbára kan ni wọ́n wá, tó sì jẹ́ wípé lẹ́yìn ọ̀rẹ̀yìn tó bá débẹ̀ tán wọn yóò kọ̀ láti gbọ́ràn sí àwọn ọmọ Nàìjíríà lẹ́nu. Nínú ìròyìn míì, ìròyìn ṣe àfihàn wípé ọba aláyé méjì kan ni wọ́n ti kojú ìjà síra wọn báyìí látàrí wípé ọjà ìyẹn tí wọ́n ní kí wọ́n tì ni wọ́n kọ̀ láti tì báyìí o. Ìròyìn ti ṣe àfihàn wípé wàhálà tó ń lọ́gbọ̀lọ́gbọ̀ ló ti bẹ́ sílẹ̀ báyìí ní ìlú Àkúrẹ́, ìyẹn ní ìpínlẹ̀ Oǹdó, lẹ́yìn ìgbà tí ọba aláyé ìyẹn ti Dèjì ti Àkúrẹ́, ìyẹn ọba Ògúnládé Adétóyìn, ti pàṣẹ wípé kí wọ́n ti àwọn ọjà èyí tó wà ní Ìrálẹ̀pọ̀ àti Ìsìnkàn báyìí. A gbọ́ wípé ọba èyí tí ó jẹ́ ti ọba Ìsìnkàn, ìyẹn ọba Olúwàgbémiga Àjímọ̀kànlá, ni òun náà ti pàṣẹ padà wípé wọn kò gbọdọ̀ ti ọjà kankan léyìí tó wà ní ìlú Ìsìnkàn. Ìròyìn ṣe àfihàn wípé ní àjọ Monday òní gan ló jẹ́ wípé ó ṣeé ṣe kí ohun tó ní ṣe pẹ̀lú ìṣẹ̀ṣe ọ̀hún kó wáyé, tó sì jẹ́ wípé ní ìgbàkigbà tí ìṣẹ̀ṣe kan máa ń wáyé ní ìlú Àkúrẹ́ ọ̀hún, ṣe ni wọ́n máa ń ti gbogbo ọjà èyí tó wà ní ìlú Àkúrẹ́ pa. Ṣùgbọ́n tó ti jẹ́ wípé lẹ́yìn ìgbà tí ọba Dèjì ọ̀hún ti pàṣẹ wípé kí wọ́n tètè ti àwọn ọjà èyí tó wà ní gbogbo ìlú Àkúrẹ́ pátápátá, ló ti jẹ́ wípé ọba ọ̀hún léyìí tó jẹ́ ti ọba Ìṣíkàn ti sọ wípé láyé kò jọ́, ìlú Ìṣíkàn òun gan lòun jọba ń bẹ̀, kì í ṣe ti Dèjì Àkúrẹ́ o. Lẹ́yìn ọ̀rẹ̀yìn, ọba èyí tí a mọ̀ sí ọba Láyélúwà ti Dèjì ọ̀hún ti wá pàṣẹ báyìí, fi ìwé léde wípé gbogbo ìlú léyìí tó wà ní Àkúrẹ́ pátápátá ló wà lábẹ́ òun. Bẹ́ẹ̀ sì òun ti pàṣẹ báyìí wípé kán bẹ̀rẹ̀ sí ní ti gbogbo ẹ̀ pa kó lè di wípé wọn yóò bẹ̀rẹ̀ sí ní ṣe ọdún ọ̀hún. Ìròyìn ọ̀hún tẹ̀wájú wípé bíbẹ̀ kọ́, ó ṣeé ṣe kí wàhálà ó ṣẹlẹ̀ o.
Lẹ́yìn ọ̀rẹ̀yìn, àwọn kan tó jẹ́ ará ìlú tí wọ́n ń kọminú báyìí, tí wọ́n sì ń bẹ̀bẹ̀ wípé kí ìjọba tètè wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá lórí ọ̀rọ̀ àwọn ọba aláyé méjì ọ̀hún, kó di pé wàhálà yóò bẹ́ sílẹ̀ láàrin àwọn ọ̀dọ́ ìlú, tó jẹ́ wípé ó ṣeé ṣe pé àwọn gan ni wọn yóò jáde ṣe ohun tó ní ṣe pẹ̀lú rírí pé wọ́n ti ọjà náà àti àwọn ṣọ́ọ̀bù ní agbègbè náà. Lọ́wọ́ kan náà, àwọn ará ìlú kan tínú bí ní ìròyìn ti fi léde báyìí o wípé wọ́n ti mú arákùnrin kan tó jẹ́ olè, wọ́n sì ti pa báyìí. Ìròyìn ṣe àfihàn wípé arákùnrin kan léyìí tó ń gbé ní agbègbè kan tí a mọ̀ sí Iléṣà ní ìpínlẹ̀ Ọ̀ṣun ló jẹ́ wípé ó lọ jí ọ̀kadà gbé, tó kọ rẹ̀ sì ń jẹ́ lónìí. Ìròyìn ọ̀hún ṣe àfihàn wípé àárọ̀ àná gan ni ọwọ́ bá, tó sì jẹ́ wípé wọ́n fi ẹ̀sùn kàn wípé ńṣe ní lọ jí ọ̀kadà alùpùpù kan gbé ní agbègbè kan tí a mọ̀ sí Ìrètí Ayọ̀ ní dèdè alẹ́ Sátidé. Ìròyìn ṣe àfihàn wípé arákùnrin ọ̀hún ló jẹ́ wípé kò ṣẹ̀ṣẹ̀ máa jí ọ̀kadà àtàwọn nǹkan míì gbé ní agbègbè náà, tó jẹ́ wípé wọ́n sì ti ń kìlọ̀ fún ní àkàìmọye ìgbà. Ìròyìn ṣe àfihàn wípé lọ́pọ̀lọpọ̀ ìgbà kan ló jẹ́ wípé àwọn iléeṣẹ́ ọlọ́pàá ti mọ arákùnrin ọ̀hún tó pè ní lónìí ọ̀hún lórí wípé ó máa ń jalè ní gbogbo ìgbà. Lẹ́yìn ọ̀rẹ̀yìn, ìròyìn ṣe àfihàn wípé níṣe ni àwọn ọlọ́kadà pẹ̀lú ará ìlú ọ̀hún bínú, tí wọ́n sì mú ọkùnrin náà tó sì lọ pa lẹ́yìn ọ̀rẹ̀yìn. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ̀yìn, a gbọ́ wípé iléeṣẹ́ ọlọ́pàá ti kọ̀ báyìí láti fèsì lórí ọ̀rọ̀ náà lẹ́yìn ìgbà tí wọ́n ń bi wọ́n. Bákan náà, ìròyìn ṣe àfihàn wípé àwọn ará ìlú kan tí a mọ̀ sí Èbìrà lẹ́yìn tó ń gbé ní ìlú Oǹdó ni a gbọ́ wípé wọ́n ti wọ́gi lé gbogbo àwọn ìṣẹ̀ṣe èyí tó máa ń ṣe lẹ́yìn ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò ṣe mẹ́hẹ̀ ní ìlú náà. Ìròyìn ṣe àfihàn wípé àwọn kan tó jẹ́ ará ìlú Èbìrà ni wọ́n ti sọ wípé àwọn ti fi wọ́gi lé gbogbo àwọn ìṣẹ̀ṣe lẹ́yìn táwọn máa ń ṣe. Wọ́n pé àwọn sì ti ń bẹ gómìnà ìpínlẹ̀ ọ̀hún, ìyẹn Gómìnà Rotimi Akeredolu, láti tètè rí wípé wọ́n dá ohun tó ní ṣe pẹ̀lú àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn sílẹ̀ sí agbègbè àwọn kí wọ́n lè máa pèsè ètò ààbò fún àwọn. Wọ́n tẹ̀wájú wípé àwọn ti tán báyìí láti ṣiṣẹ́ pẹ̀lú ikọ̀ Àmọ̀tẹ́kùn àti àwọn ọlọ́pàá láti pèsè ètò ààbò fún ìlú ọ̀hún. A gbọ́ wípé nínú ọ̀rọ̀ náà lẹ́yìn tó yẹ pé ẹni tí ń ṣe olórí àwọn Èbìrà ọ̀hún, ìyẹn Abíọ́dún Umaru, fi léde wípé àwọn ṣetán láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn tó jẹ́ òṣìṣẹ́ elétò ààbò ní ìlú náà. Ó pé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìwà ìjalè àti ìwà wàhálà tó ń ti ìdààmú àti jàǹdùkú ní ìlú ọ̀hún ní àwọn lòdì sí pátápátá. Ó pé ẹnikẹ́ni tó bá jẹ́ ọmọ Èbìrà lẹ́yìn tó sì ń gbé ní Oǹdó tó bá hu ìwàkiwà ní àwọn yóò mú ọwọ́ rẹ̀ táwọn yóò sì fà á lé àwọn agbófinró lọ́wọ́. Bákan náà, nínú ìròyìn aré ìdárayá, ikọ̀ Falconet ni wọ́n ti jálulẹ̀ báyìí lẹ́yìn ìgbà tí ikọ̀ Netherlands lù wọ́n lámì 2-0. Ìròyìn ṣe àfihàn wípé ikọ̀ Falconet ló jẹ́ wípé wọ́n ò pegedé nínú aré ìdárayá èyí tí wọ́n gbá ní àná. A gbọ́ wípé nínú aré FIFA ọ̀hún ló jẹ́ pé ikọ̀ Falconet torílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti kojú ti Netherlands ní àná Sunday, tó sì jẹ́ wípé wọ́n padà lulẹ̀ lẹ́yìn ìgbà tó jẹ́ wípé wọ́n nà wọ́n sí ní àmì 2-0. A gbọ́ wípé ikọ̀ Netherlands ọ̀hún ni wọn yóò máa kojú torílẹ̀-èdè míì báyìí ní ọjọ́ Thursday. Bákan náà sì rèé, ìròyìn ṣe àfihàn rẹ̀ wípé torílẹ̀-èdè Netherlands ọ̀hún yóò máa kojú ti Spain ní ọjọ́ Thursday fún ti semi-final. Bẹ́ẹ̀ sì rèé, ìròyìn ṣe àfihàn rẹ̀ wípé orílẹ̀-èdè Brazil ni wọ́n tún na Colombia lámì ayò 1-0. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ tún fèròǹgbà yín síbẹ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ má gbàgbé nǹkan pé ọba ń sọ̀rọ̀ kan lóníjẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ọ̀sàlẹ̀, ẹ kọ sílẹ̀, ẹ tẹ̀ sórí aago yín, ẹ pè wá, ẹ̀rọ ìpolówó ọjà agan lẹ́nu láǹfààní láti já sí o. Ṣùgbọ́n kí n tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó ìròyìn ìtààmú wa fún yín lẹ́ẹ̀kan sí i. Ẹgbẹ́ IPOB ti nàka àléébù sí ti Miyetti Allah wípé àwọn gan ni agbódegbà fún àwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Bákan náà, iléeṣẹ́ ológun lórílẹ̀‐èdè yìí ti fọwọ́tọ̀yẹ̀ láfọlọ́run ṣẹ̀rí wípé àwọn yóò ṣiṣẹ́ ìwádìí èyí tó gbóná dáadáa lórí bí iléeṣẹ́ ọlọ́pàá ti ṣe mú àwọn ọmọ ológun méjì kan tí eléyìí tó mọ̀ sí ikú àáfàá kan Ní ìpínlẹ̀ Yobe. Bákan náà sì rèé, ìròyìn míì ti ṣe àfihàn wípé àlùfáà àtijọ́ Àgùdà kan ti sọ fún àjọ ASUU láti wá ọ̀nà míì léyìí tí wọn yóò fi kojú ìjọba àpapọ̀. Bákan náà, nínú ìròyìn aré ìdárayá, ikọ̀ Falconets ni wọ́n ti já báyìí lẹ́yìn ìgbà tí orílẹ̀-èdè Netherlands nà wọ́n lámì 2-0. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tí a mú wá fún yín. Sọní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Tí dìgbà míì tá ti máa fi tòun tayọ̀ pàdé, ire o.